Lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 17 nínú oṣù kẹta ọdún tá a wà, 17th of March 2026, ó ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ tó ṣe ààrẹ ológun orílẹ̀-èdè yìí láàrin ọdún 1976 sọdún 1979, tó tún ṣe ààrẹ alágbádá láàrin ọdún 1999 sọdún 2007, ìyún olóyè Matthew Òkìkíọlá Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́, àti ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, pẹ̀lú igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ Kashim Shettima, ni wọ́n máa pàdé ní ìlú Awka tí ó jẹ́ olúùlú Anambra, tó sì jẹ́ pé yàtọ̀ sí ọ̀rọ̀ àti awuyewuye táwọn kan fẹ́ máa gbé jáde ńgbà tí wọ́n rí àwòrán àwọn mẹ́tẹ̀ẹ̀ta àti fídíò wọn nínú yàrá kan tí wọ́n ń sọ̀rọ̀ tó ń ṣèpàdé, wípé nítorí òṣèlú ọdún 2027 náà ṣe ń ṣèpàdé, kò rí bẹ́ẹ̀ o. Nítorí ayẹyẹ ìbúra fún sáà kejì gómìnà ìpínlẹ̀ Anambra, ìyún gómìnà Charles Chukwuma Soludo, ẹni àwọn alágbára mẹ́tẹ̀ẹ̀ta náà fi pàdé ní ìlú Awka tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Anambra. Ẹ rántí pé lọ́jọ́ kẹjọ nínú oṣù kọkànlá ọdún tó kọjá, the 8th of November 2025, ẹni ètò ìdìbò gómìnà ló wáyé ní ìpínlẹ̀ Anambra, tí gómìnà Charles Chukwuma Soludo tó sì jáwé olúborí, tó fẹ̀yìn alátakò ẹ̀ láti inú ẹgbẹ́ òṣèlú APC tó fi janlẹ̀, tó sì jẹ́ pé ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí gan ni wọ́n mú gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n fẹ́ búra fún òun àti igbákejì ẹ̀, èyàn igbákejì ẹ̀ tó ń jẹ́ Onyekachukwu Ibezim. Ṣá ò ní pápá ìṣeré ìyún gbàgede Alex Ekwueme tó ń pè ní Alex Ekwueme Square ni wọ́n fi ayẹyẹ náà sí. Bẹ́ẹ̀ ni Soludo tó jẹ́ ọ̀gá àgbà báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò tí Ọbásanjọ́ ń ṣe ààrẹ Nàìjíríà ni ló pe Ọbásanjọ́ ọ̀gá ẹ̀ gẹ́gẹ́ bí àlejò pàtàkì. Èyí nìkan wá kọ́ ò, níṣẹ́ ló tún pe Jonathan náà gẹ́gẹ́ bí àlejò pàtàkì, tó wá pe ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí àlejò tó ṣe pàtàkì jùlọ. Ṣùgbọ́n nítorí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lè wá síbẹ̀ nítorí pé ó ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí orílẹ̀‐èdè England tí ọba England, ọba Charles kẹta, tó ti ránṣẹ́ pé ní ló fi ní kí Shettima igbákejì ẹ̀ kí ó lọ ṣe ojú ẹ̀ níbi ayẹyẹ ìbúra fún sáà kejì náà. Nítorí eléyìí inú jẹ́ kí Ọbásanjọ́, Jonathan àti Shettima kí wọ́n pàdé ní ìlú Awka, tó sì jẹ́ pé bí àsìkò kan náà ni Ọbásanjọ́ àti Shettima dé. Fúnra gómìnà Charles Chukwuma Soludo ni ló sì lọ pàdé àwọn méjèèjì ní pápákọ̀ òfurufú kó tó di pé wọ́n lọ pàdé nínú yàrá kan tó ti bára wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n tí a fìdí ẹ̀ múlẹ̀ pé kò sọ̀rọ̀ òṣèlú 2027 tó ń bọ̀ yìí nínú ọ̀rọ̀ tó sọ gẹ́gẹ́ báwọn kan ṣe ń gbé kiri, tó sì jẹ́ pé ọ̀rọ̀ nípa ìbúra Soludo tí wọ́n bá wá ìní gbogbo wọn náà jọ sọ.